Àìmọye ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ sí mi níjọ́ tí ojú ọjọ́ ń pòyì, níjọ́ tó dàbí ẹni wípé irú kí leléyìí Olódùmarè. Níjọ́ tí mo ronú ronú wípé Ọlọ́run o, ṣéjọ́ tí mò ń lo Àkúrẹ́ tí ń ọ̀rọ̀ kọ̀ mọ́ táago 11 òru lù tí mo rọ́kọ̀ onímọ̀ọ́lù tó gbé mi láti Wòrò Òdù, tí mo jókòó lórí màálù tí òjò ń pa mí mọ́ màálù. Níjọ́ yẹn mo mọ̀ pé bójò bá ń pa màálù ara wọn máa gbóná. Àásìmí yọ Lálérè àtìyàwó rẹ̀ àbíkọ̀ wá. Ọ̀ya ẹ̀yin náà ẹ ọ̀ya ẹ̀yin Fisáyọ̀, ẹ wá kí àwọn èèyàn níṣẹ́jú kan, 1 minute ni o. Ẹ àfẹ́ kí kinní yẹn ó pọ̀ jù, 1 minute, ẹ kí àwọn èèyàn, ẹ gbádùn ara yín bẹ̀ ńjọ́ náà. Inú mi dùn, gbogbo yín náà mo rí ń bẹ̀. Ẹ̀yin bó o níbẹ̀ ṣe rí ńgbà tẹ́ ẹ wọ patí ń bò lórí.
Ah, fọpẹ́ fọ́lọ́run, so interesting and lovely. In fact, Ọlọ́run jọra wa lójú.
Ọlọ́run ṣeun. Ọlọ́run ṣeun. Àdúrà rẹ̀ ó gbà, ojú ò ní tì yín.
Àmín Jésù.
Mo rò pé gbogbo yín ẹ máa béèrè pé alájẹ wa fún aláǹkárá ni ẹ̀yìn pírẹ́sì mi pọ̀, ẹ ra àǹkárá, ẹ tún rà fáwọn èèyàn. Ẹ jẹ́ kásìmíyù náà wá láàrin ìṣẹ́jú kan. Ẹ̀yin ọmọ mi tẹ́ wà ń bàdànù, àwọn wọ́ríọ̀ wa nu tó ti pé lórí Facebook ní tí ẹ bá rí tọ́ bá ṣàkíyèsí báyìí, àwọn ó pàkíyèsí mi sí. Àsìmíyù, bó o ní bẹ̀rí ń jọ náà?
Ah, a dúpẹ́ fọ́lọ́run, ọjọ́ náà yẹ yín. Inú mi dùn gan.
Àwọn ẹ̀bùn special ẹ̀bùn kan wà tíyàwó mi há ń jọ náà, ó yẹ kí kẹ́yìn náà rí gbà ń bẹ̀. Ẹ lọ́ọ́ dúró síta, mọ̀ ń bọ̀.
Ọ̀run lẹ́jà ti wá sáyé.
Ojú mi di gán ní ọjọ́ yẹn. Gbogbo ẹ̀yin ló kọ ló kọ, ẹ̀yin olólùfẹ́ mi, pàápàá jùlọ ẹ̀yin youth tẹ̀ ń bẹ ní ẹ̀yin gbogbo fẹ́lẹ̀lẹ̀ yìí, ẹ má bínú sí mi. Mọ́kàn wo mọ́kàn tí ẹ wo ni pé láàyàn committee, láàyàn nǹkan kan, ṣé mo lè dá nǹkan kan ṣe? Mọ́kàn á jókòó, mo gbé wò pé lẹ́yìn owó, owó ló tún kàn, àfi bójú bá towó ló kù. Bàbá oníjùjú tí mo mú wá last week, pápápá là á ṣe é, torí mo ní àlejò pàtàkì kan. Àlejò tí mo sì ní ọ̀hún, ẹ̀yẹ́ mọ̀ bọ̀ láti lọrin Àfọ̀njá ni. Àlejò tí mo ní láti lọrin Àfọ̀njá ni. Ẹ bá ń kí gbogbo ọmọ Nàìjíríà, ẹ kí wọn sílé.
Mo kí gbogbo etí tó ń gbọ́ wa. Mo dẹ̀ kí bàbá wa kó ètò èyí ò ní já ṣe mọ́.
Àmì orin tẹ́ ẹ fi wọlé last week náà ni ẹ fi wọlé. Ẹ tún fún alórin mi, ẹ tún fún anfààsì mi nù àwọn orin yín. Mo gbádùn ti last week yẹn.
Ẹ lè rántí bọ́nà ni bàbá.
Ọyẹ ẹ sọ̀kan bẹ̀.
Ògo ọjọ́ yọ tí ẹ òye, ògo òrùn yọ tí ẹ iná, tòṣùpá yọ tí ẹ òtúra, ògo ńlá ni mo yàn lókè láti wájú bàbá, ọmọ àtẹ̀mí mímọ́, kàkà kíyàn tí ẹ òye láti wájú Ọlọ́run ògo.
Ọtọ́ mélòó tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ orin báyìí?
Bàbá. Officially, mo bẹ̀rẹ̀ ní year 2000.
Ṣùgbọ́n pé à ń bẹ̀rẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ before year 2000 yẹn ń kọ́ ta lọ́dọ̀ olórin wo lẹ́wà tẹ́lẹ̀?
Mi ì sí lẹ́yìn olórin kankan rí.
Bó o lẹ ṣe á get talent, bó o ta ló discover yín pé ọkùnrin oní talent?
Àwọn brothers tán bá tán jẹ́ àwọn area brothers wa tán bá rán mi níṣẹ́ nígbà yẹn. So mi ò mọ kán rán yàn ṣe kó kán rìn lọ kó rìn bọ̀. So bí ìgbà téèyàn wa mọ́tò lọ.
Ẹ mọ̀ kọrin lọ.
Màá wá mú orin Barrister kan, blessed memory, because orin mẹ́ta ni máa ń play nínú ilé wa. Wọ́n á play King Sunny Adé, Chief Commander, pẹ̀lú Sikiru Ayinde Barrister. But Talaji Barrister yẹn ni mo gbádùn jù. Màá kàn mú side kan, bóyá side A, bá ṣe rán mi níṣẹ́ yẹn, màá kọ́ lọ. Pápápá mo ti dé. So from there, àwọn ẹ̀gbọ́n yẹn á mú mi sẹ́gbẹ̀ẹ́ pé ọ̀yá, jókòó tì wá, máa fọ́ ní dá wa lára yá. So eré lèmi ń ṣe nígbà yẹn títí tí tán fi mú mi lọ sí party alẹ́. Olórin tó bá ń kọrin ní party yẹn, So wọ́n á náwó níbẹ̀ láti impress àwọn àgbà microphone lọ́wọ́ ẹ̀ pé ọ̀ya àwọn fẹ́ kọrin bí. From there, mo sì bẹ̀rẹ̀ sí ń build kẹ́ni yẹn nínú mi nìyẹn.
Lẹ́yìn náà bá rí i pé àtẹ̀mí náà lè kọrin. Ǹjẹ́ ẹ ti ṣàwo báyìí?
Bẹ́ẹ̀ ni bàbá. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo ti ṣe méjì.
Àwo méjì, kí làkọlé ti alákọ̀ọ́kọ́?
Alákọ̀ọ́kọ́ yẹn la pè ní Jehovah Jireh.
Jehovah Jireh.
Yes sir.
Ẹlẹ́ẹ̀kejì ńkọ́?
Ẹlẹ́ẹ̀kejì yẹn ní One Minute, ìṣẹ́jú kan.
Ẹ sá wò, kí lẹ kọ́ nù ìṣẹ́jú kan tó fi jẹ́ ìṣẹ́jú kan?
Mo ní ìṣẹ́jú kan lọ̀rọ̀ gbogbo, ìṣẹ́jú kan lọ̀rọ̀ gbogbo, torí mo fẹ́ lówó ìṣẹ́jú kan, mo fẹ́ kọ́lé ìṣẹ́jú kan, mo fẹ́ ra mọ́tò ìṣẹ́jú kan, mo fẹ́ bímọ ìṣẹ́jú kan, èrò búburú ìṣẹ́jú kan, èrò tó dára ìṣẹ́jú kan, ìṣẹ́jú kan láyọ̀ mi ń wọlé, ìṣẹ́jú kan lòkìkí ń wọlé.
Ìṣẹ́jú kan ní lóòótọ́.
Ẹ̀mí gígùn tún wọlé mi kàkàkì, àtà ìkú bá ń lẹ̀ ọ̀rọ̀.
Ìṣẹ́jú kan náà ní kú máa wọlé o.
Bẹ́ẹ̀ ni bàbá.
Tí wọ́n bá kànlẹ̀kùn báyìí, Pé ah, bàbá tá a rí ti ń sọ̀rọ̀ lánàá, tá a rí ti ń sọ̀rọ̀ láìpẹ́ yìí, ìṣẹ́jú kan náà ní kú.
Ìṣẹ́jú kan náà ni. Ìṣẹ́jú kan náà ni.
Hey, ení ẹ̀wá kọ́rọ̀ ó lè bá a yá. Orin ayé ìsìn àti tayé àtijọ́, èwo ni ẹ̀yin ń rò pọ̀ dáa jù?
Ah, kò sí èyí tí ò da níbẹ̀ bàbá.
Ṣé concept, ṣé ẹ sì ní àwọn nǹkan kan nù concept orin tẹ́ ń kọ ní ìsìn tó dàbí tá a lè fi wé tìjọ́un?
Ẹ ó kù sọ́wọ́.
Ẹ wọ ọdún tí wọ́n ti kọrin Kérésìmesì ọdún dé tí ò sì tí ò sá àwárẹ̀ nìkankan tí ó bí ti record yẹn.
Ìyẹn yẹ kó jẹ́ challenges fún àwa tá a wà ní òde ìsìn, because ó kù sọ́wọ́ ẹnìkọ̀ọ̀kan wa bá a ṣe ń ṣiṣẹ́ wa. Olórin tó bá jẹ́ pé ètò fẹ́ jẹ nísinsìnyí kó dowó, torí etí ò fi bẹ́ẹ̀ da ẹ̀ làwọn kan fẹ́ gbọ́ nínú ayé lọ́wọ́ yìí. Tó bá dẹ̀ ti kọ́ bí òjò wàràwàrà, tó bá ti dá, wọn á náwó yẹn fún tó dẹ̀ ti dá síbẹ̀ náà nìyẹn.
Ọ parí nù, ọ dà á lẹ́nu.
Bọ̀ kí láǹfààní tá a fẹ́ rí lẹ́nu iṣẹ́ tá à ń ṣe in the nearest future wípé ah Relevancy.
tí ò lọ́jọ́ iwájú, tí ò lọ́jọ́ ọ̀la.
Kí ló fẹ́ ṣẹlẹ̀ tẹ́ ẹ̀ ní mú nǹkan nú orin Alhaji Sikiru Ayinde Barrister?
Sáyé àtijọ́ lẹ̀ máa rówó jù ní àbáyé ìsìn?
Bójúmọ́ ṣe mọ́ bẹ́ẹ̀ náà ni ayé ń yí padà, ṣùgbọ́n àlùbáríkà ṣe pàtàkì bàbá. Kí láǹfààní ọ̀pọ̀lọpọ̀ owó ṣùgbọ́n tí ò sálùbáríkà nú ẹ̀? Irú owó gan la ń ná lóde òní. Ìyàtọ̀ wà náà ti gbà yẹn. Ìwọ̀nba kékeré tán bá rí ń gbà yẹn, àlùbáríkà wọ̀ o. But ọ̀pọ̀lọpọ̀ owó lé ní lọ́pọ̀lọpọ̀ gbà, bó ṣe wá náà ló ṣe ń lọ. So àgbàdua pé gbogbo ìtọ́lọ́run bá ṣe fún wa kó mọ́ wa lọ́wọ́.
Adúpẹ́, adúpẹ́ pẹ́ òkun. Àwọn eré yìí, ẹni band tó yẹ pé ẹ mọ wọ́n máa pè yín ṣeré ń ta?
Bẹ́ẹ̀ ni bàbá.
Tí wọ́n bá fẹ́ pè yín, nọ́mbà wo làwọn èèyàn máa pè?
Nọ́mbà tán lè pè mí sí ni 080 51 22 12 73.
080 51 22 12 73. Ẹ tún gbé lẹ́ẹ̀kan sí.
080 51 22 12 73.
080 51 22 12 73. Adúpẹ́, adúpẹ́ pẹ́ òkun. Àwọn tí wọ́n bá pé nínú gbogbo olórin Nàìjíríà, ta lè gbé fún jù?
Ah, gbogbo àwọn aṣíwájú wa ni o.
Bí irú àwọn aṣíwájú yín wo?
Ah, gbogbo àwọn tí ẹsẹ̀ wọn ṣe é tọ̀, tán dẹ̀ ń fún wa láwọn messages tó ní ọjọ́ iwájú, táwọn rí ẹ̀kọ́ gidi kọ́ lára wọn, gbogbo wọn ni mo gbé fún.
Gbogbo wọn lè gbé fún àwọn tí wọ́n já síwájú yẹn.
Bẹ́ẹ̀ni, bàbá.
Ọ̀dà níjọ́ tẹ̀ tí ń kọrin níjò nínú yín dùn jù?
Ọjọ́ tínú mi dùn jù, òun náà ni ọjọ́ tí àwọn brothers mi mú mi lọ sí night party. Alhaji Gboyega Lawal ní MC ní ọjọ́ yẹn lóru. Alhaji Rasheed Ayinde ní eléré ọjọ́ náà. So nígbà tó wá dìdájí ni wọ́n á gbé microphone fún mi. Owó tí wọ́n ná ń bẹ̀ fún mi níjọ́ yẹn, òun náà lọ fi ọ̀rá aṣọ àti bàtà fún mi.
Ọ̀tán ṣúgà já.
Alhaji Gboyega wa ní tó bá ti di ọ̀la Sunday, ìgbà yẹn ni wọ́n ṣe program ní Orósì.
Ẹ máa bọ̀ lórósì. Òròsì ní gáláàsì.
Ẹ màmá ẹ Òrìṣàbùnmi of blessed memory.
Ìjọ ìlẹ̀ kọ́kọ́ àpíà lórí Orósì.
Pẹ̀lú Alhaji Sodiq Wasiu Sodiq. So wọ́n pàtì mi mọ́ wọn níjọ́ yẹn lọ́jọ́ ní Orósì lọ́dún náà.
Kábíyèsí Ọlọ́run.
That was 1990, 1999.
Ah, ẹ ti ń star bọ̀ pẹ́ díẹ̀ o. Ẹ lò ràwọ̀ ọ̀hún pẹ́ o.
Àmín, àmín.
Ẹ sọ nọ́mbà yín kẹ́ ẹ tó máa lọ.
080 51 22 12 73.
080 51 22 12 73. Lẹ́ẹ̀kan sí.
080 51 22 12 73.
080 51 22 12 73.
Má wọlé. Zaiu Habib Lágbàjì, gbajúgbajà àfa àgbáyé ni.